Of the Almighty God and the use of all sons and daughters of Yewa North, Yewa Land, and Ogun State.
Ọ̀nà yìí tí ó ti wà nípò tí kò dára kó tó di pé ìjọba ìpínlẹ̀ Ògùn tún ṣe rekete yìí ni yóò mú ìdẹ̀rùn dé bá àwọn olùgbé agbègbè ọ̀hún, bẹ́ẹ̀ sì ni yóò ṣèrànwọ́ láti kojú ìṣẹ̀lẹ̀ omíyalé tí ó ti ń kojú wọn ní agbègbè náà, tí ìrìnkèrindò ọkọ̀ àwọn èrò àti àwọn ohun irè oko yóò máa lọ geere ní àwọn agbègbè yìí báyìí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣàlàyé pé ṣíṣe àtúnṣe sí ojúnà ìjọba àpapọ̀ yìí ni yóò mú kí ìdẹ̀rùn dé bá ìgbé ayé àwọn tí ó ń gba ojúnà náà, tí ó sì ṣàlàyé pé láìpẹ́ ọ̀nà tí ó gba Ìta-Ọ̀sìn nílùú Abẹ́òkúta lọ sí Ayétòrò ni yóò jẹ́ eléyìí tí ó wà nípò tó dára. Gómìnà Abíọ́dún ṣàlàyé pé ìjọba òun ti pinnu láti mú kí ìjọba ìbílẹ̀ Àríwá Yewa àti ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n jẹ́ ibùdó tí yóò máa ti pèsè oúnjẹ ní ìpínlẹ̀ yìí, bẹ́ẹ̀ sì ni wọn yóò kọ́ ibùdó ìpèsè ìrẹsì sí agbègbè náà. Ó sì rọ ọba aláyé ti ilẹ̀ Yewa, Ọba Kẹ́hìndé Olúgbénlé, àti àwọn ọba aláyé yòókù láti pèsè sáré ilẹ̀ oko tí iye rẹ̀ tó 20,000 fún iṣẹ́ kíkọ́ ibùdó ìpèsè ìrẹsì náà. Àwọn ọba aláyé tó wà lágbègbè náà ni wọ́n kan sáárá sí ọgbọ́n àgbọ́nọ̀gbẹ tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún, tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún akitiyan rẹ̀ láti mú kí ilẹ̀ Yewa túbọ̀ máa gòkè àgbà sí i.
Mọ rírì yín ní ilẹ̀ Yewa fún àwọn iṣẹ́ ribiribi tí Ọlọ́run lò yín láti gbé ṣe ní ilẹ̀ Yewa ń bí. Wọ́n ní ọ̀nà wa ti ṣí, ọ̀nà wa ti là, gbogbo ohun tó ń já wa láyà, Ọmọọba Abíọ́dún, ẹ ti ṣe.
Ìpele àkọ́kọ́ ọ̀nà Ìta-Ọ̀sìn sí Ayétòrò yìí eléyìí tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣíde rẹ̀ yìí ni ó gba ìlú Ìbòòrò, Ìmáṣàyí, Àjànà, agbègbè abúlé Ìkòsì kọjá, bẹ́ẹ̀ sì ni àtúnṣe ìpele kejì ojúnà náà yóò bẹ̀rẹ̀ láìpẹ́. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.